Ìyá Mohbad, ìyá Mohbad, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Gbogbo àlàyé tẹ́ ẹ ṣe síbí báyìí, òun ló touch èèyàn gẹ́gẹ́ bí abiyamọ. Àmọ́ gbogbo nǹkan yìí, ọ̀rọ̀ family issue ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mohbad tó ti di ọ̀rọ̀ ọmọ Nàìjíríà, tó ti di ọmọ ọ̀rọ̀ gbogbo ayé ẹ, àsìkò yìí, kó tó di pé wọ́n lọ sin Mohbad, ẹ jọ̀wọ́, ẹ bá wa pé Wùnmí, ẹ sọ fún pé kó lọ ṣe DNA Liam, nítorí wípé tẹ bá lọ sin Mohbad tí wọn ò dẹ̀ tí ì ṣe DNA Liam, wọn ò ní lè ṣe DNA Liam mọ́. Ẹ̀yin náà dẹ̀ sọ ẹni wọ́n lù ú lù ú lù ú lù ú tó fi kú ni. Nítorí bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ Nàìjíríà ṣe ń tara wípé kí Wùnmí kó lọ ṣe DNA Liam so that wọ́n máa lè confirm wípé Mohbad ló lọ́mọ, kó tó kó gbogbo ogún tọmọ yẹn ti jìyà lé lórí, kó tó kó lé Wùnmí lọ́wọ́. Àmọ́ ẹ̀yin ò dá sọ̀rọ̀ DNA yẹn. Àwa rí wípé bàbá Mohbad ló wá ń fa ọ̀rọ̀ DNA yẹn, tó yẹ kẹ́yìn àtọkọ yín jọ parapọ̀, kẹ́ ẹ jọ sọ fún Wùnmí pé kó lọ ṣe DNA ọmọ yín àti third party tó máa jẹ́ lọ́ọ̀yà, kẹ́ ẹ lè confirm, nítorí wípé àwa náà mọ̀ wípé ikú gbóná ló kú. Ó dẹ̀ yẹ kán ti sin by now. Autopsy tí wọ́n ti ṣe, wọ́n náà ti release ẹ̀, àmọ́ DNA náà ló wá kú báyìí. Tó bá ti ṣe tán, ẹsẹ̀kẹsẹ̀ ló máa lọ sí. Mo wà sure pé nǹkan tí bàbá yẹn ò ṣe jẹ́ kí wọ́n sin Mohbad nìyẹn, nítorí pé bàbá yẹn ń fẹ́ real justice. DNA Liam must be done, ìyẹn tipátipá ni. Àmọ́ tí Wùnmí bá sọ pé wọn ò ní ṣe DNA Liam, wọn ò ní lè sin Mohbad. Tó bá dẹ̀ fi tipátipá sin Mohbad láì ní DNA Liam nínú, ẹ má jẹ́ kí n parọ́ tó yìí, Mohbad ò ní sùn re, kò ní nísinmi. Àwọn ọmọ Nàìjíríà gan-an, wọn ò ní wà sure wípé Mohbad ló lọ́mọ. Àmọ́ tí Wùnmí bá ti lè tender DNA test, ẹ rí i pé gbogbo àwọn youth pátápátá lọ́ máa dìde, lọ́ máa sin Mohbad, tí Mohbad dẹ̀ máa rest in peace. Ẹ̀yin ẹ̀yẹ́ wa, mo mú fídíò kan wá fún yín tí ìyá Mohbad ti sọ̀rọ̀. Ẹ bá wa gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó di rèé.
Ẹ̀ẹ́dẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ, ọmọ ológo yóò lọ́wọ́ lọ́wọ́ nípa òkú Mohbad. Mo gbàdúrà pé ẹ̀mí rí kú ọmọ o. Ẹ̀ẹ́dẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ, ọmọ ológo yóò ní wọlé o. Wọ́n ti release Mohbad tipẹ́tipẹ́ tí mo ti gbọ́. Ìgbà tán ti ṣe autopsy tán náà ti release ẹ̀, ṣùgbọ́n bàbá ẹ̀ ni ò fún mi láàyè, kò fún wa láàyè láti jẹ́ kí wọ́n sin ọmọ yẹn. Ó ṣáà detain ọmọ yẹn síbẹ̀. Ṣùgbọ́n gbà tí mo ti bẹ́ẹ̀ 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 tí kò gbẹ́ bẹ́ẹ̀ mi, mo wá wí kí ni mo fẹ́ ṣe. Mo lọ sọ́dọ̀ commissioner of police ní last week, mo lọ bá wọn. Ìgbà tí mo máa débẹ̀ gan, wọ́n tún sọ̀rọ̀ sí pọ́n ti release Mohbad tipẹ́tipẹ́, ipe kí ló tà ń fi òkú ọmọ ìráre, pé ṣé inú wa dùn sí ni. Ṣùgbọ́n mo kàn yọ̀ǹda gbogbo nǹkan tó ń ṣe tí bàbá ẹ̀ ń sọ àtoríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ, mo kàn tí ẹ̀ yọ̀ǹda ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, torí Ọlọ́run ló olùgbèjà mi. Ṣùgbọ́n mo ké pè yẹn, ọmọ Nàìjíríà, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí wọ́n sin ọmọ mi. Ọmọ mi ń dààmú káàkiri ni, ọmọ mi sáré kiri, èmi gan mi ò ní ìsinmi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ lọ bá mi wó òkú Mohbad, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ padà, ẹ bá mi sin ọmọ yìí padà. Ìrànlọ́wọ́ tí mo bẹ̀bẹ̀ fún nìyẹn o, àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn. Kì í ṣe pé bí àmì ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo fa gbogbo nǹkan pátápátá, mo fà lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ lè ṣèdájọ́ èmi àti ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run tó dá èmi àti ẹ̀, tó fún wa ní Mohbad, ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi, torí mi mọ́rìsì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà. Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn, tá a máa kú. Bó ṣe fi òkú ọmọ kékeré tó fi ń ráre kò ń ṣe ìbínú ti tèmi náà, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo ti bẹ́ẹ̀ pé kó jẹ́ ká sin ọmọ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń gbé gbà mi. Ó dẹ̀ sẹ̀ tún promise mi pé òun ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Lẹ́yìn yẹn ni mo tún rí àwọn nǹkan míì tí kò yẹ kí n máa rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, láti lè sin ọmọ mi. Ẹ ní rírú ẹ̀ lọ́jọ́ ayé yín o. Ilé ò ní gbóná ọmọ yín, ọ̀nà òdẹ̀ ní nọ́ọ̀nì. Mo náà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ò fẹ́ sọ anything. Ta ló máa kú? Máa máa ṣe interview, wọn máa fi mí pa owó lórí ọmọ mi, ọmọ tó ń tọ́jú wa, ọmọ tó nífẹ̀ẹ́ wa, ọmọ tó bẹ̀rù wa, ọmọ tí mo gbé lẹ́yìn Ọlọ́run, ọmọ yẹn ló kù fún mi. Ṣùgbọ́n ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kọ́mọ mi wà bó ṣe wà yẹn. Kò ń ṣòkò ẹran, kò dẹ́ ń ṣòkò ajá. Mo fẹ́ ẹ ràn mí lọ́wọ́ ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ẹ̀yin ọmọ ọ̀dọ́ tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin ọ̀rẹ́ Mohbad, ẹ dìde. Ṣé ẹ fẹ́ máa wò pé ọmọ mi kó máa ráre ni?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kókó Mohbad ráre. Gbogbo ala máa kú. Ibi tí Mohbad lọ, gbogbo ala máa lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́yìn kan máa fi àkàbà kó máa fi gun ebè lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ má jẹ́ káwọn kan máa fi Mohbad pa owó ọmọ ọlọ́mọ, ọmọ ológo. Ẹ wò bó ṣe ń ṣe, ẹ wò bó ṣe ṣe ọmọ yìí. Ọmọ yìí, wọ́n nà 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 tó fi kú ni. Ẹ sì wọ̀n nǹkan tó tún ṣẹlẹ̀ tí wọ́n sí. Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ọlọ́run máa gbẹ̀yìn náà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jà fún mi, ẹ ràn mí lọ́wọ́. Mi ò rẹ́yìn kankan gbọ́kànlé o, mi ò rẹ́yìn kankan farasin. Ẹ̀yin ọmọ Nàìjíríà ní kọ́. Tinubu, bàbá Tinubu, jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ má wò mí ràn. Ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́ láti sin ọmọ mi. Mo mọ̀ pé kò ná yín ní nǹkan kan o, kò ná yín ní nǹkan kan láti lè bá mi sí kí ọmọ yẹn kó lè ní ìsinmi. Ẹ ṣàánú fún mi. Ẹ ní rúkú ọmọ o. Ògo ọmọ yóò ní wọ mi o. Ayé ò ní dààmú yín o. Ìbànújẹ́ ò ní wọnú ayé yẹn. Jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́. Mi ò béèrè owó lọ́wọ́ yẹn. Ṣàbà mi sin ọmọ mi, ẹ jọ̀ọ́. Ọlọ́run, mo fi gbogbo ètò kù sílẹ̀, mo fi fún Ọlọ́run. Ọlọ́run tó dá mi, tó dá Mohbad, mo wá fi gbogbo ètò kù sílẹ̀ fún Ọlọ́run. Lọ́bẹ̀ lẹ́sàn o. Ọlọ́run ló máa ń sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ àti gbangba wa o. Kálukú la máa jí iṣẹ́ ọwọ́ wa níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ ràn mí lọ́wọ́, ẹ gbèjà mi jà. Ẹ sì rí bí mo ṣe wà, mi ò lè dájà, mi lè gbèjà ara mi jà. Tí n bá lè gbèjà ara mi jà ni màá ti jáde. Ṣùgbọ́n mo fi gbogbo tó kù sílẹ̀, mo fún Ọlọ́run. Mo fi gbogbo fi yòókù, mo fi Ọlọ́run, kí Ọlọ́run kó ṣe ìdájọ́, kí Ọlọ́run kó gbèjà mi jà, kí Ọlọ́run kó gbẹ̀san Mohbad. Wọ́n wá fi ọmọ mi pawó. Ọmọ tó yẹ kó ṣàánú mi. Ṣé àwọn ọmọ fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ nínú ilé wọn ni? Ṣé wọ́n fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀? Ọwọ́ fún mi pa ọmọ sáà. Gbogbo àwọn tó fẹ́ interview mi, kẹ́yìn kan máa interview mi. Òkú ọmọ màá ní ọmọ ológo, ọmọ kan bí 100 ni Mohbad fún mi. Ọmọ tí mi ò mọ̀ pé lè kú láéláé, ọmọ tí mo mọ̀ pé òun ló máa sinmi, ọmọ tí mo mọ̀ pé òun ló tọ́jú mi, òun ló fún mi ní jíjẹ, ló fún mi mu. Ọwọ́ dá mi. So God, ẹ ṣàánú mi, ẹ gbèjà mi. Mi ò ní agbára, ẹ bá mi sí. Tẹ bá bá mi sí, ìfọ̀kànbalẹ̀ mi o. Tẹ bá bá mi sí, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi o. Ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ jọ̀ọ́, ẹ dìde fún abiyamọ ayé láti ràn mí lọ́wọ́, torí mi ò lè dá ìjà yìí jà. Ó ti sú mi. Gbogbo agbára tí mo ní láti fi bẹ bàbá ẹ̀, mo ti fi bẹ́ ẹ, ṣùgbọ́n kò gbà mí. Ìdẹ̀mú nǹkan tó tún fẹ́. Wọ́n ti ṣọ́ sí, wọ́n ti release ọmọ fún wa, kó jẹ́ ká lọ sí. Ṣó dẹ̀ dá bẹ́ẹ̀? Wọ́n wá bẹ̀ Mohbad jẹ́, wọ́n dẹ̀ Mohbad rú, ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún wa. Ẹ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́.